Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ lásìkò tẹ́ bá fi ń gbọ́ mi o. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kò ní wá gbèsè o. Ó ti ṣẹlẹ̀. Ikú ti ṣèkà, ó ti mẹ́ni rere lọ. Ìgbòho ṣá, a kú àsẹ̀yìndé bàbá o. Nítorí wípé bàbá Muyideen Ajani Bello tí gbogbo wa mọ̀ sí oníwà, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí oníwàásí àgbáyé. So àwọn náà ti ṣe kíni, wọ́n ti jẹ́ Ọlọ́run nípè. Wọ́n ti padà síbi tá a ti wá, nítorí ọ̀dọ̀ rẹ la ti wá, ọ̀dọ̀ rẹ náà la ó tún padà sí. Kódà ọmọ Adéyẹmọ gan ṣe ìdárò lẹ́yìn rẹ̀ o, Sheikh Muyideen Bello. Ah, bàbá wa, bàbá rere, bàbá dáadáa, ẹni rere. Kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn ẹni Ọlọ́run gidi, Bíbélì ó sọnù ọ̀rọ̀ rẹ̀, ó ní Ọlọ́run mú olódodo lọ ṣáájú ọjọ́ ibi, tó túmọ̀ sí wípé ó kò jẹ́ kójú wọn ó ráre. Bẹ́ẹ̀ ni iwájú tó filẹ̀ náà kò ní jẹ́ kó bàjẹ́. Bákan náà, a tún fi àsìkò yìí náà sọ fún yín pé gbogbo ẹ̀yin tí bàbá ti ṣe wáàsí fún, nítorí ó ní wáàsí àgbáyé ni wọ́n. Gbogbo ẹ̀yin tí bàbá ti ní kẹ́ ẹ lọ yíwà padà kúrò nínú iṣẹ́ láabi yín. Ìbá dára kẹ́ ẹ tètè lọ ṣàtúnṣe o, nítorí ọjọ́ ìdájọ́. Tẹ́ bá ro ọjọ́ kan pé ẹ̀yin náà ó ṣeé ṣe kẹ́ ẹ sùn, kẹ́ ẹ má jí mọ́. Ẹ mọ̀ pé ilé ayé yìí kò gba nǹkan kan rárá rárá. Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ Adéyẹmọ ti bọ́ta, ó ti ṣe ìdárò lẹ́yìn bàbá wa, ìyẹn Muyideen, Sheikh Muyideen Ajani Bello, Ajani Bello. Bó dẹ̀ ṣe wá wà yìí, ó tún fi àsìkò yẹn sọ fún gbogbo àwọn amòòkùnṣèkà pátápátá, gbogbo ẹ̀yin olórí tó jẹ́ pé afẹ́ ajẹmáfẹ́ ayó ni yín, tí ń fúnni lóko ìdí ọ̀pẹ ro. Wọ́n tún fi ń jẹ́ kó yé yín pé ẹ tètè tún iṣẹ́ ọwọ́ yín ṣe o, ẹ tètè tún ọ̀nà yín ṣe. Nítorí ikú tó ṣẹlẹ̀ yìí ń ṣe wáàsí ni. Bẹ́ẹ̀ ni ó ń ṣe wáàsí ni lọ́tẹ̀, ó fi ń jẹ́ kó yé ẹ̀yin èèyàn wípé anybody ló máa kàn, kò sẹ́ni tí ò ní kàn. Ṣùgbọ́n lórí àdúrà bẹ̀ ni pé kíkú kaṣẹ́ rere mọ́ yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú tó jẹ́ pé ẹ dúró nídúró wípé sẹ́ ẹ ò, ẹ ń fara máa ní mẹ̀kúnnù ni. Ẹ rántí pé ìjọkànjọkàn ikú á pa ojú ẹ̀yin náà dé. Débi pé ẹ ò ní lè gbápá, ẹ ò ní lè gbẹ́sẹ̀. Àgàgà ẹ̀yin olóṣèlú tó jẹ́ pé gbogbo ẹ̀ ṣá ń lọ ní bílíbílí, bílíọ̀nù bílíọ̀nù lẹ̀ ń kó pamọ́. Bẹ́ẹ̀ ṣe ń kó tọ́jú sókè, lẹ̀ ń kó tọ́jú sínú wọlé, lẹ̀ ń fi kọ̀ǹténà gbé. Ẹ rántí wípé ìjọkànjọkàn ikú á pa ojú yín dé, bíi ti Sheikh Bàbá Ajani Bello yìí, Ajani Bello yìí, tó jẹ́ pé ẹ ò ní lè gbé apá, ẹ ò ní lè gbé ẹsẹ̀. Gbogbo owó tẹ́ ẹ wá tọ́jú sí báǹkì náà, àwọn ọmọ yín gan wọn ò tún ní ráǹfààní ẹ̀. Ṣé gbèsè ayé nìyẹn? Ṣé gbèsè ayé wá nìyẹn? Ilé ayé, ilé ayé àfọwọ́bàjúlẹ̀. Tẹ́ ẹ wá wọ kókó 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 mọ́ pé sẹ́ ẹ ò ní filẹ̀. Tẹ́ ẹ wà gbogbo nǹkan ayé máyà bí pótí o, ẹ ò ní fàyè lẹ̀. Gbogbo ẹ̀yin tí bàbá ti ṣe wáàsí sí, ẹ jẹ́ lọ ronúpìwàdà, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí ikú ti ń ṣe wáàsí for everybody ni o. Kẹ́ ẹ tètè yíwà yín padà kí ikú tó ká iṣẹ́ burúkú mọ́ yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin alágbára ayé tẹ́ ẹ dúró, tẹ́ ẹ wá ara ro sílé ayé pé sẹ́, tó bá jẹ́ pé owó lè ra ikú ni, tó bá jẹ́ pé ikú máa ń gbowó ni, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọ̀bàyéjẹ́ wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà ìsọnù wọ̀nyí lẹ́ ò ti bribe ikú. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé ikú ń gbowó, ń gbowó, ń gbòbì, kódà ẹ ti wá, ẹ ti tètè wá kó pè ní bílíọ̀nù, tírílíọ̀nù, ẹ ti rà á. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín.
Kò sí nǹkan téèyàn fẹ́ ṣe. Ẹ̀ẹ̀kan àwọn Kìrìsìtẹ́nì ní a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn rẹ̀, ìdájọ́ ló tún kàn. Òun lọ̀rọ̀ bàbá wa báyìí. Bàbá wa ti fèsì ìdájọ́ tiwọn. Gbogbo ẹ̀yin àgbààgbà amòòkùnṣìkà, ẹ tẹ́ ẹ jù sílé ayé pèsè ilé ayé, ẹ sọ́ di àwa máa lọ. Gbogbo yín pátápátá ni Ọlọ́run máa ṣèdájọ́ ẹ̀. Ẹ̀yin ìyá mi, bàbá mi, gbogbo ẹ̀yin tẹ́ ń fìyà jẹ mẹ̀kúnnù, gbogbo ẹ̀yin alágbára tẹ́ ẹ fẹ́ kí mẹ̀kúnnù rọ́wọ́ mú lọ sẹ́nu, ẹ̀yin náà wọlé ayé yìí pẹ̀lú gbogbo bí àwọn èèyàn ṣe ṣe tó bá jẹ́ pé ibi tẹ́ ẹ ti mọ̀ pé Ọlọ́run ò ṣọ̀rẹ́ anybody ní irú ọ̀rọ̀ bàbá wa Àjàní Bello yìí. Ibi tẹ́ ẹ ti mọ̀ pé kò sí ọ̀rẹ́ kan, permanent friend lọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Ṣóṣe wá jẹ́ kó jẹ́rú bàbá wa Sheikh Àjàní Bello, ẹni Ọlọ́run, ẹni tó jẹ́ pé àwọn àtọlọ́run jọ ń gbọ́ ohun tí Ọlọ́run wí, síbẹ̀ ikú mú lọ. Tó túmọ̀ sí pé gbogbo ẹ̀yin alágbára ayé, ẹ lọ ṣe pẹ̀lẹ́, nítorí ẹ rántí ọjọ́ àti sùn. Gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ orílẹ̀-èdè yìí tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ fẹ́ yí wà padà, ṣe rí ọ̀kọ̀ọ̀kan náà lẹ́ẹ̀ mọ̀ yọ. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share ẹ jẹ́ kó lọ viral. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ ọ̀kan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni o. Olóyè bàbá Sunday Igboho ṣá, ikú gbígbóná ni àwọn ọ̀tá yín yóò kú o láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, àwa la máa borí ọ̀tá wa. Bẹ́ẹ̀ ni, àti bàbá Professor Banji Akíntóyè àti gbogbo àwa ọmọ Yorùbá pátápátá. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Kí Ọlọ́run jọ̀wọ́ kó bá wa pa gbogbo àṣìṣe bàbá wa Muyideen Bello rẹ́ o. Bẹ́ẹ̀ ni, nítorí iwájú tí wọ́n dojúkọ kó má bàjẹ́. Ọlọ́run alààyè á fún yín lágbára àti ẹ̀mí gígùn. Ìyẹn bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá àti bàbá wa Professor Banji Akíntóyè. Bẹ́ẹ̀ ni, Ìgbòho ṣá ó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere kásọpá rere. Ẹkú àsẹ̀yìndè bàbá wa Muyideen Bello. Ọlọ́run kò ní ṣe kú, Ọlọ́run yóò ṣe kú ní ìsinmi fún wọn. Ọlọ́run dẹ̀ ní ṣe ní àkúfà tàbí ṣísẹ̀ntẹ̀lé fún ìdílé wọn. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yá àwọn èèyàn pé Yorùbá Nation ni o. A ó máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣọ àtẹ́lẹsẹ̀, a sì máa bẹ̀rẹ̀ o. Gbogbo ẹni tó bá láò ní délé, òun láò ní délé bá. Yorùbá Nation, ó dàbọ̀.